Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa fíìmù Àtọ́kẹ́ Arápájà apá kejì. Ǹjẹ́ ẹ ti wo fíìmù yìí? Tí ẹ ò bá ti wo fíìmù Àtọ́kẹ́ Arápájà yìí, ẹ̀yin tèmi, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ gbìyànjú láti lọ wo fíìmù yìí lórí Yorùbá Plus. Níbẹ̀ ni kí ẹ ti lọ wò ó. Ẹ̀yin tèmi, tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí tàbí ẹ ń bá fídíò wa pàdé, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, fíìmù Àtọ́kẹ́ Arápájà ó jẹ́ fíìmù tí ó dùn tí ó nárinrin pẹ̀lú. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò pé yóò padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí? Ṣé ẹ rò wípé Ọdúnládé Adékọ́lá níbi tí ó ti fẹ́ gé irun tí ibi tí ó ti fẹ́ gé owó tí ó wà ní orí Àtọ́kẹ́ Arápájà, ǹjẹ́ ẹ rò wípé ó máa jí tàbí ẹ rò wípé yóò wà successful ní orí irun tí owó tí ó lọ yọ lórí Àtọ́kẹ́, tàbí ẹ rò wípé Àtọ́kẹ́ yóò jí ní process ọ̀hún? Nǹkan tí ẹ bá lérò, ẹ̀yin tèmi, ẹ gbìyànjú láti tẹ̀ sí inú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀ lónìí. A kò ní rí jù báyìí lọ, ó tún dọjọ́ mi, ọjọ́ rí, ó dìgbà.